Their wedding day.
Why tó fi pa àwọn ọkọ àtìyàwó yẹn ní ọjọ́?
But Wunmi is dead.
Wunmi.
Ṣé lóòótọ́ ni Wunmi kú?
Irọ́ o.
How is that possible?
Àṣé lóòótọ́ ni.
Wunmi, ó ti kú.
I want you to know that I love you from the depth of my heart.
Ah, no, lady yẹn wà at least. Nǹkan tó ṣe yẹn ò dáa náà. Ẹ gbọ́dọ̀ sọ̀rọ̀ ẹ o. Tako, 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 tako báwo? Ìgbà míì ó máa sọ pé ọkùnrin, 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 ọkùnrin ṣe gbé ọkùnrin ṣe àwọn obìnrin gbé tá à ń ṣe ló ń jó òun.
Kí ló pọkùnrin tó ń sìn?